أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم، وبارك على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما باركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. A dá ọpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó jí wa sáyé ní ìmọ́lẹ̀ àlàyé títí òní. Òun náà ni ọba tí a dúpẹ́ fún. Ọlọ́run kó má ṣàwọlá ọpẹ́ oore tó ṣe eléyìí tí a dá yìí. Ọlọ́run kó ṣàlékún oore ẹnìkọ̀ọ̀kan wa. Ọlá yìí tí Ọlọ́run fún ànábì sallallahu alayhi wa sallam. Àtọ́rọ àlékún èyí kẹ́kẹ́ fún ànábì Muhammad náà. Ọlọ́run kó bá kí Ànábì wa Muhammad. Akíra wa ní gbogbo àgbáyé pé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Mo kọ síbẹ̀ pé congratulations to us in Ògbómọ̀ṣọ́. Oríire, a kú oríire o. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́, Ọlọ́run má ṣà jẹ́ kí oríire náà ó bá wa kalẹ̀. Káwọn èèyàn ó fi join. Ẹ̀ẹ́dẹ́ a máa gbádùn afáyẹsẹ̀ àlùnákà lọ́nà. Káwọn èèyàn ó fi wọ́n fi join. Àwọn ọ̀rọ̀ kan bẹ tá a fẹ́ yànnàná fún gbogbo àgbáyé. Ẹ jọ̀ọ́, gbogbo ẹni tó bá ti ń wọlé, gẹ́gẹ́ bí ìṣe tá a máa ń bẹ̀ wá pé ká ṣe, àtọrọ owó, àdẹ̀tọrọ anything, but ẹ bá wa share rẹ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yẹn kó rìn dáadáa. Ọlọ́run kó má ṣàṣàlékún àlùbáríkà ẹnì kọ̀ọ̀kan wa. Ọwọ́ tá a fi share, tá a bá fi share rẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kí ọwọ́ náà rọ̀, ànífọwọ́ náà gbọmọ sí o. Wala la hawla wala quwwata illa billah. Afáyẹsẹ̀ àlùnákà, bismillah. Share, share, share. Bẹ́ẹ̀ bá ti wọlé, ẹ bá wa share rẹ̀, ẹ jẹ́ kó lọ o. Ìkúnlọ́wọ́ tẹ́ ẹ lè ṣe fún wa náà nìyẹn. Ẹ bá wa share rẹ̀ púpọ̀ gan-an. Ẹ bá wa share rẹ̀ púpọ̀ gan-an. Ẹ bá wa share rẹ̀, ẹ bá wa share rẹ̀. Love, like, comment, share. Love, like, comment, share. Please let it go viral. Ẹ bá wa share rẹ̀. Yekfi ana markaziyun. Huwa haqqan markazi. Aṣẹ́yìnkù àmúdàbí àbírí àgbàbí àká. Ẹ jẹ́ bá wa share rẹ̀, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. Khalifa Kọ́ládé. Mufti Ọ̀yọ́ State, Àṣeyíkò Ìsìmáì. Àṣeyíkò Àmúdà Kọ́ládídé. Mò ń fẹlẹ́ yìí retí àwọn jàmáà wa ní kí wọ́n wọlé. Sheikh Hasan Usman Zunu Rein, mo kí yín púpọ̀, ẹ kú darapọ̀ mẹ́tò. Afáàmì Ibn Muhammad Adébáyọ̀, àánú Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o, ọlá ìyá nẹ́bí wájú Ọlọ́run. Ashakuru Abdallah. Ríkà lójú. Àlífà Nurudeen Albarika lójú. Hadi Abdul Baqi. A big congratulations to all Ummah of Ogbomoso land. Yes, sir.
Welcome on board, sir. Azadullah Imala Adini. A kú ojúmọ́, sir. A big congratulations to us in Ògbómọ̀ṣọ́. Kánà mímí hàn. Barista Usmanu Jáàjì mímí hàn. Ọpẹ́ ńlá ni o. Ọpẹ́ ńlá ni o. Ẹja máa sọ alhamdulillahi o. Àṣẹ́gun Abubakar ń bẹ ayé pé. Nurudeen Gibiriza Ketuwi. Abdul Wahab Suleiman Gamawi. Congratulations to us in Ogbomoso land. A kú oríire àná. Àkójọ alágbòólé ńlá. Huwa hakon marikazi. Sirullahi. Ustazu Taofik Ọlájídé Àtọ́ríṣe. Ali Imamu Oníhàlá. Ustazu Huda Àìdè ọ̀rẹ́. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń ṣí ẹ̀yẹn, àánú Ọlọ́run ò ní fi wálẹ̀. The rain is yet to fall. It will come down with ice block on all enemies of peace in Ògbómọ̀ṣọ́ land. Amina. Òjò náà rọ̀ lé gbogbo àwọn ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ lórí. Àlùbáríkà Nẹ́bí iwájú Ọlọ́run. Amina. Bọ̀lá jókòó. Àṣẹ ìmọ̀ ìmánu Bọ́lá jókòó. Ustazu ẹnjìníà lè Bọ́lá jókòó. Naval officer Mustapha Bọ́lá jókòó. Bọ́lá jókòó mí nìhun. Mashallah, mashallah, afáyẹ́sà lúnákà, ẹ bá mi ṣe sùúrù díẹ̀. Ẹ bá mi ṣe sùúrù díẹ̀, adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fọ́lọ́run, adúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run náà sọ, ó ní má yaf'alu Allahu bí azabikum ba'da li isti'aza. Olúwa ní in shakartum wa amantum wa kana Allahu shakiran aliman. Kí lóun fẹ́ fi ìyà jẹ yín sí? Olúwa ní sọ fún wa ní Qur'an. Ó ní èrè wo lòun fẹ́ jẹ nínú kóun ó jẹ wá níyà? In shakartum, bẹ́ẹ̀ bá ti lè dúpẹ́, wa amantum, tí ìgbàgbọ́ yín sì rọ̀ mọ́ Ọlọ́run, tẹ́mi yín dúró pẹ̀lú Ọlọ́run. Olúwa ní wa kana Allahu shakiran aliman. Òun Ọlọ́run ọba, ọba tí máa ń fi ọpẹ́ san ẹ̀san fẹ́ni tí bá ń dúpẹ́ ni, ọba onímọ̀ lòun Ọlọ́run ọba. Ọpẹ́ wo náà lọ́lọ́run fi máa ń san ẹ̀san fẹ́ni tí bá ń dúpẹ́? Áyà Kùránì náà ló tútù wípé la in shakartum la azidannakum wa la in kafartum inna azabi la shadid. Olúwa ní la in shakartum, bẹ́ẹ̀ bá ti lè ronú wò wípé Olúwa mà ṣoore fún wa, tẹ́ wá dúpẹ́ fọ́lọ́run, Ọlọ́run ní la azidannakum, èmi Ọlọ́run ọba o, dandan ni fún mi, màá ṣe àlékún fún yín. Olúwa wá tẹ̀síwájú, ó ní wàlà in kafartum, bẹ́ẹ̀ bá lè wá rò ó wípé tọ́ èyí tọ́lọ́run ṣe ìyàwó màmá lóore, Ọlọ́run ṣoore fún yín, ẹ̀ dúpẹ́ fún Olúwa ní azabi la shadid, ìyà òun Ọlọ́run ọba, ìyà tó le koko ni lórí àwọn tí èyí dúpẹ́ Ọlọ́run. Àwa dúpẹ́, má jẹ́ wá ń yàwó. Gbogbo Muslim Ummah l'Ógbómọ̀ṣọ́, gbogbo àwa mùsùlùmí òdodo l'Ógbómọ̀ṣọ́, a dúpẹ́ fọ́lọ́run. Gbogbo ọmọ Ògbómọ̀ṣọ́ afòfáyọ̀, a sì tún dúpẹ́ fọ́lọ́run. Ọlọ́run o, a máa lé wa kún lóore, kọ́pẹ́ wa náà ò lè máa lékún. Wala la ilaha illallah wala Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Gbogbo ẹ̀yin tí ẹ wọlé, Òun náà ni mo fi Ọlọ́run ọba kí lẹ́ẹ̀kan sí. Ẹ jẹ́ n tún sálámà wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ní àná ni àwọn rọ́bítọ̀ wọ́n ṣe àṣekágbá conference wọn títí ọdún yìí, èyí tí wọ́n pè ní conference wọ́n ṣe lẹ́kọ̀ọ́, Lagos State 2024 conference táwọn rọ́bítọ̀ ṣe àná, òun náà ni wọ́n parí ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé bàbá Mudirul Markaz, kọ́lọ̀n kó bá ṣàlékún àlàáfíà ara bàbá náà. Bàbá ti sọ ní ìjẹta wípé tọ̀ pẹ̀lú ọ̀rọ̀ tí bàbá wa Aláròjẹ His Royal Highness Ọba Suleiman Oyèdọ́lá Ìwínkúnlé kejì Aláròjẹ of Ògbómọ̀ṣọ́ land, pẹ̀lú iṣẹ́ tí bàbá wa ọba rán wọn sí gbogbo rọ́bítọ̀ níjẹta. Bàbá wa nítọ̀ àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀, àwọn dẹ̀ ti ṣiṣẹ́ lórí ẹ̀ débì kan. Ntí ọba lòun ń fẹ́ yẹn, òun náà ni àwọn bá ọba fẹ́. Bóyá tí n bá wo bí ó ṣeé ṣe kí n rí clip yẹn, kí n jẹ́ kí á gbọ́. Ṣé kí ní ìsìn loud díẹ̀ báyìí? Ẹ jẹ́ wọn bóyá ó loud díẹ̀. Èyí ọ̀rọ̀ jẹ́ tánu. Masha Allah, ṣé gbogbo wa ti gbọ́? The new elected and turbaned Imam of Ogbomoso land by our Imperial Majesty Ọba Aláyélúwà Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ the third, tí gbogbo rọ́bítọ̀ ilẹ̀ Yorùbá, Edo and Delta, tí wọ́n dẹ̀ fi ọwọ́ sí, bẹ̀rẹ̀ látòrí bàbá wa Sheikh Habibullah, bàbá wa President General, bàbá wa President General Ìmáàmù Adó Èkìtì nìyẹn, bàbá wa Vice President General Ìmáàmù Bangbọ́lá, Ìmáàmù Ẹ̀gbánu, àwọn ni Vice President, Ìmáàmù Ẹ̀gbá, Allahu Akbar. Bàbá wa Secretary General, bàbá wa Duhak, bàbá wa Duhak, bàbá wa wọ́n pọ̀, bàbá wa Mufti àgbà fún gbogbo ilẹ̀ Yorùbá, fún gbogbo rọ́bìtọ̀ ilẹ̀ Yorùbá, Edo and Delta, bàbá wa Sheikh Abdulrazak Oníṣọ̀lá, bàbá wa tí wọ́n jẹ́ grand patron Rọ́bìtọ́tul Aimma wal Ulama fi biladi Yorùbá, Edo and Delta, bàbá wa Ìmáàmù Agbọ́tọ̀ ọmọ kékeré, ìmáàmù tí the grand chief imam of Oyo State, Ìmáàmù Ìbàdàn, àwọn náà fọwọ́ sí i, àti àwọn sàràkí sàràkí sàràkí, àwọn kànrìn kànrìn ìní wọn ni gbogbo àwọn àti gbà wọlé o, gbogbo rábìtà ti gbà wọlé o. Àtàná yẹn òun ni inú ìdùnnú ti sọ̀kalẹ̀ l'Ógbómọ̀ṣọ́, wàláhì tàláì. Àtàná yẹn ni ìdùnnú ti sọ̀kalẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Gbogbo Ògbómọ̀ṣọ́, tẹ́ ẹni bá wò Ògbómọ̀ṣọ́ lónìí, ẹ rí i pé òun à ń dunnú, à ń yọ̀. Kọ́lọ́hun má sọ ayọ̀ náà di ìbànújẹ́ fún wa. À ń dúpẹ́ fọ́lọ́hun, a sì ń dúpẹ́ fún àwọn bàbá wa àgbà ní rábítà, à ń dúpẹ́ fún wọn fún ìmú kí lórúkọ ẹ̀, ìdúró ti sí Ọlọ́run, ìdúró lórí wípé kí ni iṣẹ́ Ọlọ́run ọba ò ní bàjẹ́. Mo rí kílìpù kan lónìí.
Tí Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Mo rí clip yẹn, wàlékùn santula Sheikh Muslihuddin, ẹ má bínú, mo tún sálámà yín tipẹ́tipẹ́. Ọlọ́run ò ní dà wá láàmú, insha Allah, Allahumma amin. Bákan náà, Al-Khalifa Shakirudeen Agara, mo kí yín. Ọlọ́run kó bá a ṣàlékún àlàáfíà gbogbo wa. Bàbá Mudir, wọ́n ń sọ tí mo dẹ̀ kóòtù wọn, wọ́n ní ẹni tí ọba bá fà wá, òun náà lágbà. Lánàá wọ́n ní ọba ti fẹ́ ẹnìkan wá o, ẹni tí ọba sì fà wá, òun náà ni Al-Imam Habibullah Ahmad Tijani Ayilara the second. Àbáwá Khalifa Agara, congratulations to Imam Ògbómọ̀ṣọ́ land. Masha Allah, alhamdulillah. Sheikh Habib wá di méjì. Allahu Akbar. Mọ̀lánà Mudirul Markaz, àná ni wọ́n ń ṣe bẹ́ẹ̀dì. Nínú àwọn nǹkan àmì tí bàbá yẹn ṣe lánàá, ọ̀kan ni ti ìlú Ògbómọ̀ṣọ́ yìí. Èyí nìkan làwọn èèyàn ń kíbò sí ni. Mọ̀lánà tún ṣe kinní kan tó jọ èèyàn lójú. Owó tẹ̀yìn ń wá tẹ́ fi ń fi gógóró lẹ́bu, owó tẹ̀yìn ń wá tẹ́ fẹ́ máa kó, tẹ́ lẹ́ẹ̀fẹ́ fi kúrò lórí ipò tí ò tọ́ sí yín, tẹ́ lẹ́ẹ̀fẹ́ gbẹ́tọ̀ ẹlẹ́tọ̀ọ́ lẹ̀, owó yẹn Mọ̀lánà rí lánàá, wọ́n dẹ̀ fọwọ́ gbá sẹ́gbẹ̀ẹ́ kan pé èyí kọ́ ni mo nílò, àní kí rọ́bìtọ̀ owó máa dàgbà sókè. Ẹ́ Allahu Akbar. Ẹnìkan gbé ₦20 million, a good ₦20 million, ẹnìkan gbé fún bàbá Mudirul Markaz wípé mo fi fún mo fi mo fi ṣe ayẹyẹ ọjọ́ ìbí fún yín, like birthday gift, ẹ̀bùn ayẹyẹ ọjọ́ ìbí. Mudiru sọ pé owó yẹn èmi kọ́ ni mo ní, rọ́bìtà, inú àkáǹtì rọ́bìtọ̀ ní kẹ́ ẹ ṣe sí. Àṣebó ti tán ni. Ẹnìkan náà tún wá wá, òun náà tún wá gbé ₦10 million pé birthday gift yín, bàbá Mudiru. Bàbá Mudiru ní hùn, èmi kọ́, rọ́bìtọ̀ náà ni ẹ tún send ẹ̀ sínú ẹ̀. Ah, hey, sẹ́mi gan ní mọ́ nìyẹn ṣá, 30 million. Ah, hey, ó ṣe nǹkan, ó ṣe nǹkan. Àmọ́ bàbá yìí, wọ́n jọ bàbá wọn, ọmọ tó jọ padà, ọmọ tó jọ Mọ̀lánà Sheikh Adam Abdullahi lórí ẹ́. Nígbà wọ́n gbé mọ́tò lọ fún bàbá náà lánàá, in tí bàbá sọ ní pé èmi kọ́ ni mo lọ́kọ̀, tó o bá fẹ́ ń gba ọkọ̀ yìí, èmi nìkan kọ́ ni mò ń jẹ́ àfáà. Ó yá, lọ gbé fún ìmáàmù Ẹ̀gbá lábẹ́òkúta, lọ gbé fún ìmáàmù Ìbàdàn, lọ gbé fún ìmáàmù Èkìtì, lọ gbé fún ìmáàmù Oǹdó, lọ gbé fún ìmáàmù Òṣogbo. Tó o bá ti gbé fún gbogbo wọn yẹn tán, ó wá máa gbé tèmi náà bọ̀ wá. Allahu Akbar. Ìtàn wá tún ara ẹ̀ kọ. Ìtàn ṣe kí ni? Ìtàn tún ara ẹ̀ kọ ní àná yẹn. Ah, Mọ̀lánà Mudirul Markaz, Olúwa mọ́sà jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí o. Olúwa mọ́sà jẹ́ kẹ́ ẹ gùn lẹ́mìí o. Gbogbo àwọn ọ̀tá yín, Ọlọ́run ò má dùn ọ̀tá nínú lórí àlámọ̀rí yín. N tí mo sọ yẹn, àdúrà ńlá ni. Bàbá Mudirul Markaz, Ọlọ́run má dùn ọ̀tá nínú lórí àlámọ̀rí yín. Ọlá karama ànábì níwájú Ọlọ́run, ọlá hima Mọ̀lánà Sheikh Adam Abdullahi Al-Ilori níwájú Ọlọ́run. N tí Ọlọ́run ó máa ṣe fún yín táwọn ọ̀tá ó fi máa sunkún ká lójoojúmọ́, ìlà bẹ́lọ̀ nǹkan Ọlọ́run máa ṣe fún yín. Kóore yín ó pọ̀. Mo kọ orin kan lánàá, mo ní Lágége lọ̀gá wà, a ti sọ fún wọn ṣẹ́ o, wọn fẹ́ gbà wípé Mùdírù lọ̀gá wa, Mùdírù làfà wa, Mùdírù ń bàbá wa, mẹ́tẹ̀ẹ̀ta fún gbogbo ilẹ̀ Yorùbá. Mudirul Markaz, gbogbo ilẹ̀ Yorùbá gbé fún yín. Àwa gbọ́ táwọn kan sọ pé ṣé rábítà nìkan ìní àfáà tí ń bẹ nílẹ̀ Yorùbá ni? Àà, rábítà nìkan kọ́ làfáà tí ń bẹ nílẹ̀ Yorùbá. Rọ́bítà ò dẹ̀ lé àfáà kankan kó má join rọ́bítọ̀. Ẹ gbọ́ kí ó yé, rọ́bítọ̀ sẹ́ kò lé àfáà kankan kó má join rọ́bítọ̀, torí pé tí rọ́bítọ̀ fẹ́ ṣe òun náà ní láti kó ilẹ̀ Yorùbá pọ̀, láti mú ìfẹ́ wọ àárín àwọn àfáà.
Láti mú ìdàgbàsókè wọ ẹ̀sìn nínú ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá. Ìyí ló jẹ́ kí wọ́n kó gbogbo àwọn àáfàá yẹn. Ẹ wo iṣẹ́ yẹn ni kéèyàn ó gbéra láti Èkó kó lọ sábẹ́kúta, kó lọ sí Ìbàdàn, kó máa lọ sí Òṣogbo, kó lọ sí Èkìtì, kó gbabẹ̀ jáde sí Oǹdó. Iṣẹ́ ńlá ni. Ẹnì kankan kọ́ ló sponsor Sheikh Adam, ẹnì kankan kọ́ ló sponsor wọn, owó àpò ara wọn. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ títí ò tí ì di dual títì tá à ń lò yìí, àwọn ọ̀nà wa ò tí ì di ọ̀nà oníbejì, tí ó yẹ pé ọ̀nà hóró náà ni. Inú bàbá yìí kó owó tí wọ́n wá ń wọ mọ́tò káàkiri, ẹjẹ́ àjọ ṣe, ẹjẹ́ àfẹnusọ̀kan, ẹjẹ́ àkópọ̀. Wàláhì wàláhì wàláhì, ẹni ó bá wá dé lónìí tó wá lóun fẹ́ rọ́bìṣì iṣẹ́ ànáhùn, ẹ ó yẹ kí gbogbo ayé ó mọ̀ wípé onítọ̀hún yẹn ni ò relevant. Ẹ dẹ̀ wá sọ fún mi, àwọn tí wọ́n ń pera wọn ní nǹkan míì tí wọ́n láwọn ò bá rọ́bìtọ̀ ṣe yìí, ẹ bi wọ́n wípé ǹjẹ́ ṣé rọ́bìtọ̀ lé wọn kúrò láàrin wọn? Àti sàlàfíyà ni, àti kinní kan ni, àti tààwùnù ni, àti kítú ni. Ṣé rọ́bìtọ̀ lé ẹnìkan pé a lè bá yín ṣe? No, àwọn ni wọ́n dẹ́yẹ sí rọ́bìtọ̀ tó láwọn ò bá rọ́bìtọ̀ ṣe. Àìwá bá rọ́bìtọ̀ ṣe wọn yẹn kò mú kò dá àṣeyọrí rọ́bìtọ̀ dúró nílẹ̀ Yorùbá, Edo and Delta. Wọ́n ń ṣe, wọ́n dẹ̀ ń fẹnu kò lórí àwọn tí wọ́n bá fẹ́ ṣe. Ẹ̀gbọ́n tó lọ́n sọ fáwa mùsùlùmí ni nípa ọ̀rọ̀ hajj. Olúwa ní thumma afidu min haythu afada an-nas. Lẹ́yìn náà ẹ dà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lọ síbi táwọn èèyàn dà gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ lọ. Gbogbo stéètì kọ̀ọ̀kan ní gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta. Ìgbà tí wọ́n ń kírètì rọ́bìtọ̀ ńgbà yẹn, kò tí ì sí ti ń jẹ́ Edo and Delta. Gbogbo ilẹ̀ Yorùbá, stéètì mẹ́fà, gbogbo wọn pátápátá ni wọ́n ṣe kí ni wọ́n ṣọ̀kan, gbogbo wọn ni wọ́n kójọpọ̀. Ẹ̀yin ẹ̀ta hóró kan wá sọ pé ẹ̀yin ò ṣe papọ̀ pẹ̀lú àwọn jàmáà yẹn. Àìṣe papọ̀ yín yẹn dẹ̀ ní Ọlọ́run ò ní kó mú ààyè bá wọn. Ẹ wá ń bínú tí wọ́n bá ṣe nǹkan kan kẹ́ ní tí wọ́n ṣe, ta ni wọ́n fi bùn, ta ni wọ́n fi tó létí kí wọ́n tó ṣe é? Ẹ̀yin gẹ́gẹ́ bíi ta ni? Mo sọ, mo dẹ̀ tún tún sọ, gbogbo ẹgbẹ́ Islam, gbogbo àkójọpọ̀ àfáà nílẹ̀ Yorùbá lónìí tí ó bá fẹ́ dìde nísìnyí, yóò máa dìde lábẹ́ ọ̀mbrẹ́là rọ́bìtọ̀ ni. Gbogbo àkójọpọ̀ ẹgbẹ́, àkójọpọ̀ àwọn onímọ̀, àwọn imam, àwọn àfáà tí wọ́n bá fẹ́ kójọ lónìí nísìnyí, wọ́n máa bẹ lábẹ́ ọ̀mbrẹ́là rọ́bìtọ̀ ni. Rọ́bìtọ̀ ti gba wájú since 1964. Ẹ̀rìn nígbà tí àwọn Ittihadul Wa'izin tí bàbá wa Akéwùgbà Gold, Sheikh Taofik Akéwùgbà Gold, ọmọ Akéwùgbẹ̀rú, tí wọ́n ń jẹ́ àmírù wọn, nígbà wọ́n fẹ́ kójọ, táwọn náà fẹ́ kóra wọn jọ pé ẹjá wa náà máa bára wa sọ̀rọ̀, ẹjá mọ̀rú wáàzí tá a máa ṣe, ẹ jẹ́ kẹ́nu tiwa náà ṣọ̀kan lórí wáàzí. Rọ́bìtò dá wọn dúró kán má kójọ o, àmọ́ rọ́bìtọ̀ ni wọ́n máa bẹ lábẹ́ ọ̀mbrẹ́là rọ́bìtọ̀ ni. Torí tá a bá ní kábẹ̀sí ní máa pín nísìnyí kó dẹgbẹ́, kìíní yẹn ó fọ́ká, in tá a fẹ́ ṣe ẹnu wa ò ní padà kù, ìkó ẹnu yẹn iná ni ó mọ kóra yín jọ sábẹ́ rọ́bìtọ̀. In táwọn rọ́bìtọ̀ wà fún nìyẹn. So gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá yẹn, pẹ̀lú àṣẹ ọba ìlú, ọba tó ní ìlú, ọba ló nílẹ̀, ọba ló nílùú, ọba ba lórí ohun gbogbo. Ìtẹ́ ẹ̀ fẹ́ gbọ́ nìyẹn, ìtawà ó dẹ̀ máa sọ nìyẹn. Ẹ̀yin ò fẹ́ gbọ́, àmọ́ ìtawà ó máa sọ nìyẹn pé ọba ló nílẹ̀, ọba ló nílùú, ọba ba lórí ohun gbogbo. Mùsùlùmí ìlú tọba ní í ṣe, Kìrìsìtẹ́nì ìlú tọba ní í ṣe, oníṣẹ̀ṣe inú ìlú tọba ní í ṣe.
Gbogbo ẹ̀sìn tí ò bá wù kó wà nínú ìlú, gbogbo èèyàn tí ò bá wù kó máa bẹ nínú ìlú, wọ́n máa bẹ lábẹ́ ọba ni. Ìfi ń jẹ́ kí ọba ba lórí ohun gbogbo nìyẹn. Ìló fà tó fi jẹ́ wípé ẹnìkan ò ní joyè ìlú, oyè ìlú, oyè tí wọ́n fi ìlú pé, wọ́n pe ìlú mọ́ oyè yẹn lára, mọ́ ẹni tó fẹ́ joyè yẹn lára, àfi kí àṣẹ rẹ̀ wá látọ̀dọ̀ ọba. Àfi káṣẹ rẹ̀ wá látọ̀dọ̀ ọba. Ìyá mi wọ́n mọ̀ fẹ́gọ̀ àkójọ mẹ́ta mà ájì àhìdáyà àwọn lálùbáríkà púpọ̀ púpọ̀. Ọlọ́run ní jó bàjẹ́ fún yín, a kú oríire mà. Ẹ́ oyè tí wọ́n máa pe ìlú mọ́ ọ lára wípé kinní kan o of ìlú báyìí, àṣẹ rẹ̀ gbọdọ̀ wá látọ̀dọ̀ ọba. Mo wo clip kan ní nǹkan bíi ti ń tọ́sẹ̀ 2 sí 3 nísìnyí. Àwọn kan ní wọ́n lọ kó jọ ní, ó dà pé ní ilẹ̀ Ìjẹ̀ṣà, ní ilẹ̀ Ìjẹ̀ṣà, àwọn kan wá lọ kó jọ pẹ̀lú olóyè kan nínú àwọn olóyè ọba àlú yẹn, Ọwá Ọbọ̀kún. Wọ́n wá lọ fi ẹnìkan joyè, oyè tó ṣe wípé Ọwá Ọbọ̀kún ló entitled sí kó fìyàn jẹrú oyè bẹ́ẹ̀. Àwọn wá lọ kójọ síbì kan, lọ fẹ́ ní ìyẹn jẹ oyè yẹn. Ọ̀rọ̀ yìí wá ta sí Ọwá Ọbọ̀kún létí. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni Ọwá Ọbọ̀kún ti dismiss tí ń jẹ́ oyè yẹn. Wọ́n dẹ̀ sanction gbogbo àwọn tí wọ́n wà ní ìjókòó tí wọ́n ti jẹ oyè yẹn. Kódà olóyè ààfin tó kún wọn lọ́wọ́ tó wà níjókòó nígbà tí wọ́n fi ń jẹ oyè náà, lójú ẹsẹ̀ ni wọ́n gba ilẹ̀kẹ̀ lọ́rùn ẹ̀. Wọ́n dẹ̀ ń sọ fún un níbẹ̀ náà wípé ìran bíran rẹ̀ kan o, kò sí kí ni o, kò tún wọ ilẹ̀kẹ̀ yẹn sọ́rùn mọ́. Ó fi àtẹnujẹ tiẹ̀, olóyè yẹn fi àtẹnujẹ tiẹ̀, ó fi kó bá ìrandíran rẹ̀, ó fi kó bá generations rẹ̀. Ṣé níbẹ̀ lẹ́nìkan ó ti wá jókòó síbì kan ló wá pe ẹ̀yìn kan tẹ́yìn ló sì sọ pé ẹ mòfin, ẹ ti já sòfin rí? Ó wá pè yín, ó wá lóun fẹ́ fi yín joyè, oyè tó jóyè ìlú tí wọ́n pè yín mọ́ pé of Ògbómọ̀ṣọ́ land. Ẹnìkan náà ń bẹnu yín tó yẹ òun náà ń pè é ní barrister, amòfin lòun náà, amòfin. Ṣé àwọn èèyàn draft ni? Ó wá lóun fi ọ́ jẹ, kí ló fi ṣe wàzírò àdúgbò lóun fi jẹ ìwọ tó jẹ́ barrister amòfin? Gbogbo yín sì lọ gbórí kalẹ̀, wọ́n ń wé yín láwàní, wọ́n sì fi ń jẹ oyè Ògbómọ̀ṣọ́ land. Ẹ mọ̀ wípé oyè orí ibú lẹ lọ jẹ lọ́dọ̀ ẹni lọ́dọ̀ olórí ibú tó fi yín jẹ. Bí èèyàn bá ń bá olórí ibú rìn, ẹni títí ẹ ti jóná, yóò máa wọ́nà bó ní ó ti kó ná mẹ́tolúwẹ̀ náà tó ń lò fi jóná ni. Ẹni tí ẹ ti bàjẹ́, ẹni tí ń jábọ́ bọ̀ látòkè, ẹni òun ń bẹ jẹ́jẹ́ rẹ̀ tó tẹ̀ tóun sàṣẹ̀ ń gùn bọ̀ wá, ẹni tí ń jábọ́ bọ̀ yóò sì wá bò lòun ó ti kọlù tóun tí ó jábọ́ pẹ̀lú ẹ̀. Ó fẹ́ já yín bọ́, ẹ̀ wá gbọ́n. Mo ṣe program nígbà yẹn, ọ̀kan nú àwọn ọmọ yín ń pè mí, ẹ ṣe mọ̀ pé wọ́n lè gbé yín lọ sí kóòtù, ṣe mọ̀ pé wọ́n lè lọ ṣẹjọ́ yín ní Port Harcourt, wọ́n lè lọ ṣẹjọ́ yín l'Àbújá. Interest mi halẹ̀ mọ́ mi. Do you think I don't know what I'm doing? Òfin mi ò mọ òfin, mi ò mọ òfin, mi ò mọ tó mú mi, mi ò dẹ̀ mọ tó dè mí, mi ò mọ tó tú mi sílẹ̀. Àmọ́ tó bá jẹ́ òdodo kò lè ní ká má sọ òun. Níbo wá yá ẹ tí wàá ń parọ́, ẹ oyè kọ́ làwọn ń jẹ o, àwọn ń ṣèyàwó, ìyàwó ọkọ ìyàwó dà, ìyàwó dà, bàbá ìyàwó dà, ìyá ìyàwó, wáàzí ìyàwó wo ni wọ́n ṣe níbẹ̀? Alágbàákò ti ṣe yín. Ẹ wá mọ ìṣèjọba yín, ẹ mọ sórí irọ́, gbogbo ayé wá ń tẹ̀lé irọ́. Tọ́rọ̀ bá wá ṣẹlẹ̀, tó bá wá padà jálé yín lórí, you will now be looking for social media what sympathy, ipe ah kìíní kan báyìí o, ìgbà o, àwo ẹ wàá da àwọn àparò ó ta àwọn ọmọ àparò, ọmọ àparò ó wàá da àwọn ọmọ àparò yòókù rẹ̀, ó wàá da àwọn ta kan máa wí kán máa ráǹtì káàkiri.
Bàbá wa Ọba Ghandi ti sọ, wọ́n ti gé mi ló ti lọ, mi ò gbọ́ anything mọ́. Ní tèmi bá fẹ́ ṣe ni mò ń ṣe lọ. Ìpàkọ́ tiwa yóò gbọ́ sùtì mọ́, orí ẹlẹ́gàn yín ló burú. Mò ń wo post kan láàárọ̀ yìí, ìmọ̀gbà tẹ́nìyẹn tiẹ̀ tó post ẹ̀, ìmọ̀ táìmì ìgbà tó post ẹ̀, but mò ń wò láàárọ̀ yìí tó ń tọ̀hún yẹn ń sọ wípé nígbà náà ń kọ́sẹ́ o. Ẹ jẹ́ kí n wò ó, ẹ jẹ́ kí n wò ó, torí mo snap ẹ̀. Ẹnì yẹn pèrè ẹ̀ ní ìmáàmù Mọ́sífà, àánú ọmọ yẹn dẹ̀ ń ṣe mí. Ọmọ tí ń pèrè ẹ̀ ní ìmáàmù Mọ́sífà yẹn, àánú rẹ̀ ń ṣe mí. Ẹni ó bá mọ̀, ẹni ó bá mọ̀ àwọn òbí tó bí, bí ìyá àti bàbá rẹ̀ bá ń bẹ láyé, ẹ lọ bá wọn kí wọ́n bá níwọ̀. Èyí tó ṣe níjó nìyẹn tí wọ́n ń gbọ̀n káàkiri láàfin, tó wọ́n ń bẹ̀rẹ̀ káàkiri, tóun náà ń sáká tí ò lè sunlé, tí ò lè sùn ta. Èyí tó fẹ́ dáwọ́lé yìí, mo fi Ọlọ́run búra fún yín, mo ń gbẹ ẹnu àfin sọ̀rọ̀, wàláhì kò ní bọ́m̀bẹ̀. Ó ti sọ àti keep ẹ̀ pamọ́. You have said it and adẹ̀ ti keep ẹ̀ pamọ́. Ẹni ó bá mọ àáfàá rẹ̀, àáfàá tó kọ́ ní kéwú, ẹ̀sùn máa àáfàá yẹn, ẹ kọ́ tààrin yìí, ẹ bá mi fi hàn àwọn òbí ẹ̀, ẹ bá mi fi hàn àáfàá rẹ̀ kí wọ́n pè é, kí wọ́n bá a sọ̀rọ̀. Torí tó bá ṣẹlẹ̀ tán, kó má ṣe kí ni, kó má kó wọn sí yọ́ọ́yọ́. Salamu alaikum. Naam. Ẹ kí wọ́n ṣe sùúrù fún mi díẹ̀, mò ń bọ̀ wá. Naam. Ẹni kí wọ́n pe àwọn òbí ẹ̀ kún ètè bà wọ́n níwọ̀. Èyí tí ń dáwọ́ lé yìí, mo fi Ọlọ́run búra, wàláì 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 fún mẹ́bí láì lẹ́sí láìláha ilá ìláha ilá huwa. Mo rẹ́rìn-ín torí wípé háì, ẹ jẹ́ ń dé mọ́lẹ̀ fún, ẹ jẹ́ kí n dé mọ́lẹ̀ fún. In tó kọ ni wípé kò sí baba ńlá kó bá bẹ ẹni tí gba àkàtà lọ́wọ́ akítì. Ṣé ń gbọ́? Ẹ̀yin òbí rẹ̀, kọ́ọ̀tà àárín ẹ lọ fi hàn àwọn òbí rẹ̀, ẹ kọ́ọ̀tà àárín ẹ lọ fi hàn àwọn àáfàá rẹ̀. Ẹni ó bá mọ péjì ẹ lọ síbẹ̀, ẹ lọ sáàtì fún ọ̀rọ̀ yẹn káwọn òbí rẹ̀ ó rí i. Bí agbára àwọn òbí rẹ̀ bá ṣe, àwọn òbí rẹ̀ bá wá tó à tó bá tẹ tó bá tó àṣẹ bàtà ọba, bàtà ẹsẹ̀ ọba, àwọn òbí tó bí ọmọ yẹn, ọmọ tí ń pè rẹ̀ ní mọ́ mọ́sífà, tí àṣẹ generation rẹ̀, kìí sàwọn òbí tó bí nìkan, generation rẹ̀, ibi tí wọ́n léwé tí wọ́n ta gòdé, tí àṣẹ wọn bá tó bàtà ọba, bàtà ẹsẹ̀ ọba, ẹni kọ̀ọ̀kan ò fi rù nàgbá. Ẹ rí wípé òjò pa bàtà yóò pa dandan etí ẹ̀. Mo bá a níwọ̀ ni, advice ni mo fún un, mi ò dẹ̀ sọ fún pé kó gbọ́ advice mi àbí kó tẹ̀lé. Àmọ́ àwọn àgbàlagbà máa ń sọ wípé orí ibú tọmọdé ò bá ṣe ìní òmù náwó sí tan ẹran nínú ìsàkóso ìtàn ẹran òní ẹ bá mú orí ibú tó fẹ́ ṣe ló ń jẹ́ ó náwó sí tan ẹran. Ó mọ̀ mí dáadáa, mo mọ̀ ọ́ dáadáa. Ó mọ̀ mí dáadáa, mo mọ̀ ọ́ dáadáa. Ẹ bá níwọ̀ ẹ̀yìn tẹ́ ní kó mọ̀ bàbá rẹ̀ níbi tí ò fẹ́. Ó wá ní, but if you doubt it, you can come to Ogbomoso Central Mosque on Friday. Who tell you he's coming to Ogbomoso Central Mosque on Friday? When it's time to call, no one can stop us. When it's time to enter that mosque, wọn ò bí 16 father anybody that tí ó ṣe kìíní tí ó stop wa. Kódà when it is time, let me tell you, let me jẹ́ sọ fún ọ kalẹ̀. You will be the one to help your boss pack all his loads.
When the time comes, you will be the one to help your boss pack all his load from that central mosque. Ìwọ ló máa bá a kókó dáná. Ah, ẹ má jẹ́ á gbàgbé ike omi yìí, ẹ̀yin lẹ́ni, ẹ má jẹ́ á gbàgbé rẹ̀. Ah, ẹja náwó ń pépà àwọn náà, ẹ má jẹ́ á gbàgbé rẹ̀. Ìwọ ló máa bá a sá lọ́kọ̀ọ̀kan. That is tọ́rọ̀ Yorùbá tún já síbi tí à ń lérò pé yóò já sí, because nínú òfin nílẹ̀ Nàìjíríà, impersonation, oníkálukú wa ló ṣe kí ni ń ló mọ ìjìyà rẹ̀. Unless if he can prove himself, which he couldn't do since 4 years back, as the bona fide member of Ayilara family of Ogbomoso land. Failing to do so, ọmọ ìyá, mo filẹ̀ fáwọn olófin. A kú palẹ̀mọ́ kóòtù à ọlámẹ́lì oníkọ́ni Tuesday à a kú palẹ̀mọ́ tọ́ ká tó ṣe a kú palẹ̀mọ́ o. Ẹ̀sùn tí ọba kà sí lọ́rùn ni wípé tọ́ kò lè máa jẹ́ ìmáàmù fáwọn o, torí pé kí ni ó láwọn ẹ̀sùn tó pọ̀ tí ń jẹ́ nílé ẹjọ́, pẹ̀lú bó ṣe gbé ẹjọ́ ń bẹ láàrin òun àti ọba kábíyèsí, ẹjọ́ ń bẹ láàrin òun àti ss ọ̀tọ̀ lórí, ẹjọ́ ń bẹ láàrin òun àti ọba baálé ilé wọn, ẹjọ́ ń bẹ láàrin òun àti spokesperson ilé wọn, ẹjọ́ ń bẹ láàrin òun àti tanina. Wọ́n ka àwọn ènìyàn bí ẹjọ́ 10 ìní wọ́n list sí lọ́rùn. Pẹ̀lú gbogbo àwọn ẹjọ́ yẹn o, kò tọ́ ní kí ni àwọn ò lè kò lè kò ó dẹ̀ ń rude. Kódà ẹni tó jẹ́ bàbá rẹ̀, ẹni ó jẹ́ bàbá rẹ̀ tó lọ bá níjọ́ kejì ọjọ́ tó bẹ̀bẹ̀ lọ́dọ̀ CP nìbàdàn, tó bẹ̀bẹ̀ wá sọ̀hún lọ́dọ̀ CP, tó kúnlẹ̀, ó da ìbò nǹkan borí báyìí níjọ́hun, tó kúnlẹ̀ níwájú bàbá tí ń bẹ̀bẹ̀, tó sì níjọ́ kejì tó sì lọ bá ẹni yẹn. Bàbá tó lọ bá òun, bàbá tí ń sọ wípé òun lè ní kí ọlọ́wọ́ má wù má nínú ìran àwọn tí ń dúkọ̀ ọ̀rọ̀ sí bàbá Ṣọ̀ún nílẹ̀ Ògbómọ̀ṣọ́. Nígbà wọ́n sọ̀rọ̀ ní upper last week tí níbi tí ìṣẹ̀lẹ̀ ti ń rú títí títí ń rú gbọ́bọ̀, ní tí bàbá yẹn sọ ní pé a sọ fún ọ ò gbọ́, èyí gbọ́ràn, èyí gbọ́ràn. Bàbá yẹn kàn wọ́n kàn ná báyìí. Ẹni ó bá fẹ́ wò ó, ẹ lọ sí péèjì mi yìí, ẹ lọ wò ó, mo ti sí ẹ̀rẹ́ láàárọ̀ yìí. Bàbá yẹn kàn ná máìkì ní, ẹ dákun, ẹ yìí ìmọ̀ tí mo fẹ́ sọ jàre, adójútì ní ọmọ, afinisẹ̀sìn ọmọ, ọmọ ti píìkì ẹ̀ kìíní yóò píìkì o. Ẹ́ adójútì ní ọmọ, afinisẹ̀sìn ọmọ, ọ̀rọ̀ ẹ ti sú gbogbo, ó ti sú gbogbo àwọn èèyàn rẹ gan. Ó gbọ́ tí Ìmáàmù Èkìtì ní èèyàn jẹ́ president general, wọ́n ní tí etí ẹ láṣẹ wá sògbómọ̀ṣọ́, ẹ̀yìn rẹ la wà tá a fi wó Ògbómọ̀ṣọ́. Mò ń píìkì ẹ, ẹ̀yìn rẹ wàlẹ́kùn samtula náà tọ́ Ọlọ́run ó sọ wa. So gbogbo wọn lọ̀rọ̀ rẹ ti sú, gbogbo wọn yányá inú ọ̀rọ̀ rẹ ti sú, òun à ń fi wọn gbójú bú tó ń kálukú ò wá bímọ tí wọn ìgbà táwọn ọmọ tí wọn ò bá kó wọn tàbí ọmọ ọjọ́ 8, ìwọ ọmọ tí wọ́n ní ká ọmọ tí wọ́n ní káwọn kan fàmọ́ra káwọn ó sọdọ̀ ọmọ sáwọn náà bí ọ ni, àtọ̀ wọn ní ọ ni tó fi wá ba tiwọn jẹ́. Gbogbo wọn tí wọ́n ti neglect gbogbo wọn yẹn náà wọ́n wá ba chief imam Ògbómọ̀ṣọ́ tuntun, gbogbo wọn náà wá bá lọ lánàá tí wọ́n congratulate ẹ̀. Kódà wọ́n dọ́dọ̀ ìmáàmù Ẹ̀pẹ́ ọ̀rẹ́ rẹ̀, àwọn náà ṣe kí ni, òun náà ba ìmáàmù Àbíbù lọ́wọ́ pé tọ́ àlọ́pṣọ́n a sọ fún èèyàn wa kò gbọ́. Gbogbo àwọn bloggers ẹ tí gbogbo wọn wá ń tì ọ́ láti Ìwó ni, láti ìlú Ògún ni, láti Abẹ́òkúta àwọn náà ni, kódà láti lọ láti Ìbàdàn ni, Àwọn ń zìnà mẹ́ta, àwọn irọ́ pọ̀ jù, àwọn gòrílà àwó, gòrílà Ògbómọ̀ṣọ́, àti gbogbo àti gbogbo àti sẹ̀kíù sí tó ń sẹ́ẹ̀tẹ́ ẹsẹ̀ rẹ́jísọ̀ òun wọlé, tí ogun wọn dúró lẹ́yìn rẹ̀. Mo wo kí ní àfà kan, wọ́n ní kò sẹ́ni tírú àwọn èèyàn ó wà lẹ́yìn rẹ̀ tí wọ́n ní bá tiẹ̀ jẹ́. Wọ́n ti gbé ọ ṣubú nísìnyí, tí bàbá ńlá kú bàbá wọn lè gbé ọ ìdí padà. Burú tán, tìyẹ nìkan ní ó kù. Tó bá burú tán, ìwọ nìkan ní ó kù. Kò sẹ́ni ó lè jó tó, kò sẹ́ni ó lè jó tó ọ, owó à ń jó wá kásẹ̀ ó kásẹ̀ kan lẹ̀. Wọ́n ní kò sẹ́ni ó lè pidán tó, kò sẹ́ni ó lè pidán tó, o tó wá ní ẹ̀jẹ̀ ń kákejì náà. Torí níta ń ṣe é níyì, Yorùbá ní la máa ń ṣe é tẹ́. O ti tẹ́ sáwà yìí, ò dùn bẹ̀ má. O ti tẹ́, ò dùn bẹ̀ má. Mo receive, mo gba call ní àná gan. Ẹnìkan wá pè mí ní alẹ́ àná, àwọn tó pè mí alẹ́ àná láti ìlú Ọ̀fà, olólùfẹ́ mi dáadáa, Ọlọ́run kó bá mi ṣe àlékún dáadáa àfáà náà. Wọ́n ní à bó wá lè sọ wá sọ bàbá Mùkádàmù bó sèmi lọ́ba àlú bàbá Mùkádàmù bó. Ó ní à àfìgbà tí àwọn tí ń ti ọkùnrin àgbà tí wọ́n kọ́ra àti bọ̀bọ́ yìí ṣubú, ìmáàmù Ọ̀fà sì sọ fún kò gbọ́ fa. Mo ní à ìmáàmù ìlú yín sọ fún kò gbọ́. Wọ́n ń sọ̀hún òrí ìmáàmù Ọ̀fà ni. Wọ́n ní yóò kúnlẹ̀ tán bá ìmáàmù Ọ̀fà, kọ́lọ́n sàlékún àlàáfíà ara bàbá wa ìmáàmù àgbà nílùú Ọ̀fà. Bàbá ó kúnlẹ̀ búbú báyìí níwájú ọba ni. Mo ní different picture ìmáàmù Ọ̀fà lọ́wọ́ yìí, mọ̀kọ́ rò ó débẹ̀ nísìnyí ìbá select wọn kalẹ̀. Bàbá ó jókòó nílẹ̀ báyìí ni, ọbọ̀ sì wà lórí àga tí ọbọ̀ fẹ́ wọ́n fẹ́ kẹ̀tẹ̀ǹfẹ̀ sórí àga ọlá wọn. Bàbá wọn ọlọ́fà fún rẹ̀ èṣù wọ̀nyí, kábíyèsí o, mùsífìlà fúrí adé, bàbá kẹ́ pẹ́sà. Ìmáàmù Ọ̀fà wà jókòó tàdàbàn àwọn tàdíbàn láhù láti ṣe àpọ́nlé fún ọba. Mo wá sọ pé ẹ wá wo ọjọ́ orí ìmáàmù Ọ̀fà àti ọjọ́ orí ọba tó jẹ́ ọba ìlú Ọ̀fà, ẹ rí wípé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n jọ jẹ́ síra wọn. Bàbá wọ Ọlọ́fà ti ìlú Ọ̀fà, ẹ̀gbọ́n ni wọ́n jẹ́ sí bàbá wa ìmáàmù wọn tó bàbá ìmáàmù bí lọ́mọ. Ìní àpọ́nlé yẹn tó bá wọn. Ẹ wá wo ará bí mọ́ sọ fẹ́ nìyẹn ni o, ọba àlú ti wá tó ọ bí lọ́mọ. Ọba àlú ti wá wọ́n tó ọ bí lọ́mọ. Kìí ṣe ipò ẹ̀gbọ́n àtàbúrò lẹ́wà síra yín, ipò bàbá àtọmọ ni. Nìwọ́ wá ń gún gàràgàrà ló wá ń rí fín ní wọ́n ní òsírò ẹ̀, nìwọ́ náà ń gún díkọ̀ ọrùn. Mo fi o lọ sọ́yọ́ nísìnyí, kálàáfin Ọ̀yọ́ kí wọ́n wá sọ ọ́ di ìmáàmù wọn lọ́yọ̀ọ́. Èmi fi o lọ sí Ìwó, o gbọ́, mo fi o lọ sí Ìwó nísìnyí, kí bàbá wa ọba Àwó Olúwo kí wọ́n sọ ọ́ di ìmáàmù àgbà nílùú Ìwó. À ń sọ fún ọ, à ń sọ fún ọ, à ń sọ fún ọ. Náà mùkádàmù yẹnu rẹ ti gbọ́rọ̀ jù, ó ti lè sọ̀rọ̀ jù, aláìrífín ni, oníkíní kan ni. Mo ní ha, ìta ń wò ń wájú ni kò wá tán báyìí, ó ti ṣubú níjọ́ tí wọ́n ti issue certificate mi fẹ́ lòmíì, certificate ń bẹ lọ́wọ́ rẹ̀ yẹn, níjọ́ wọ́n ti gbé e fẹ́ lòmíì wípé kí ni, wípé lágbájá o, àṣekàbíbu o, òun ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí bàbá Ṣọ̀ún yàn, tí wọ́n ti fún wọn certificate, tí wọ́n ti fún wọn ọlọ́pàá, tí wọ́n ti wé láwà ní ẹ̀ nínú àbátá tí wọ́n ti wé tiẹ̀ yẹn náà. Ẹni ó bá máa ń tọ́ là ń sọ, ẹni Ọlọ́run bá fún lójú inú yóò mọ̀ wípé wọ́n ti sọ tọwọ́ rẹ̀ yẹn di páálí lásán, pépà lásán tí ò wúlò. Wọ́n ti sọ di pépà lásán tí ò wúlò. Báyìí nísìnyí wọ́n ti kéde, gbogbo àgbáyé ti gbọ́, gbogbo ìmáàmù ilẹ̀ Yorùbá. Tẹ́lómi bá jáde tí bá ń sọ̀rọ̀, wọ́n kàn ń ráǹtì lásán ni, wọ́n kàn ń pata sẹ́nu ni.
Kinní kan ọba ò lè yọ, kinní kan òun ni ó kírun, kinní kan nílé ok and Ilé Ifẹ̀. Irọ́ ó dáa náà, wọ́n ní kó lọ Ilé Ifẹ̀ náà, kó lọ jẹ chief imam Ilé Ifẹ̀. Kódà ó dà kí wọ́n tún ti fún ní invitation kan lónìí tí mo ti rí nísìnyí ní social media, tí wọ́n fún ní invitation yẹn pé kó wá jẹ́ ṣé guest lecturer àbí nǹkan kan níbi program yẹn, bóyá àwọn Ìjẹ̀ṣà àbí nǹkan. So mo wò ó, mo ní ó ti tán fún bọ́ì yìí, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ mọ̀ ni gbogbo 001 tó bá ń gbé káàkiri, ìwọ gan mọ̀ fún ẹ lọ́kàn ara ẹ wípé Allahu Akbar. Tọ́ Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó fi wálé àbálẹ̀. Bàbá wa ọba ilẹ̀ Ògbómọ̀ṣọ́ àti gbogbo agbègbè rẹ̀, bàbá wa His Imperial Majesty Ọba Aláyélúwà Ghandi Afọlábí Ọládùnní Ọláoyè tí ń jẹ́ Òrùmọgẹ́gẹ́ Ṣọ̀ún tí gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́, bàbá ẹkú àgbà, bàbá ẹkú àgbà, bàbá ẹkú àgbà, Ọlọ́run kò ní í dà yín láàmú. Ṣé ẹ rí gbogbo àwọn tí wọ́n ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ kí wọ́n máa sọ, let them say. Ẹ ti sọ, tèmi dẹ̀ ti gbọ́ yín yé, ẹlẹ́yìn ò gbọ́ nǹkan kan mọ́. Bàbá mi láwọn ò gbọ́ nǹkan kan mọ́, wọ́n ti gbé àwọn létí lọ. Nítorí wípé kí ni n táwọn bá fẹ́ ṣe náà làwọn ń ṣe, àwọn dẹ̀ ń tẹ̀síwájú ni. Ìtẹ̀síwájú òun náà ni àwọn fi ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ ìṣèjọba àwọn. Àbáwọ̀ ọba, Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn. Wala la ilaha illallah, wala Muhammadu Rasulullah, wala sallallahu alayhi wa sallam. Bí ìlú bá pín méjì, bí ìlú bá pín sẹ́gbẹ̀rún, tọba lèmi ó ṣe o, torí pọ́ba ló nílùú, ọba ló nílẹ̀, ọba ló nílùú, ọba ba lórí ohun gbogbo. Mò ń sọ̀rọ̀, èmi àtẹnìkan jọ ń sọ̀rọ̀ lánàá. Ẹnìyẹn wá sọ wípé tọ́ba bá tiẹ̀ sọ wípé àti wà tó gbọ́ àwọn tí ń jẹ́ ìdílé rẹ̀, ẹ jáde kó lù fún mi, òru yín mú mi, kí ni tẹ́ẹ̀sì? Àwọn ọba lágbára àti ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá lọ kóòtù, ẹ ọkọ̀ jáde kó lù náà, ẹ wà máa ṣẹjọ́, ẹ lè ṣẹjọ́ kẹ́ ẹ win. Àwọn bàbá yín ló tẹ̀lú bí. Èmi ò mọ̀ bí tenant ṣe máa ń ní agbára ju landlord lọ. Tenant, ayálégbé, bó tilẹ̀ wù kó jàre tó, kò lè di onílé. Ní tí wọ́n sọ fún náà ní pé kí ni o, jáde kúrò nílé. So ẹni ó nílẹ̀ ló nílùú, ẹni ó nílùú ló láṣẹ, tó bá láṣẹ. Ghandi ló lògbómọ̀ṣọ́, Ṣọ̀ún ló ní Ògbómọ̀ṣọ́. Tọ́hán àwòkárahàn, ẹfẹ́ abẹ́ẹ̀kọ́, Ṣọ̀ún ló ní Ògbómọ̀ṣọ́. Káwá lẹ́sìn náà lẹ́wà fẹ́ ṣe tó wá múmú láyà yín débẹ̀. Ẹnìkan tiẹ̀ fún ọ ládvice kan pé ó bá tiẹ̀ sùn wá resign honorably, ó sàn ju bó ṣe ń fi rẹ̀ ẹsẹ̀ sí tó ń dọ̀tí ara ẹ̀ yìí lọ. Tó bá jáde síta, ó máa smile, tó bá wọnú ilé, ó máa sunkún, ó parẹ́ kékeré báwọn. Ìdùnnú ta ìbàjẹ́ ẹnu lé, ìbànújẹ́ ẹnu lé, ó parẹ́ kékeré, wàláhì, ó parẹ́ kékeré. But kó o pé ṣèbí Ọlọ́run ni mo fẹ́ súnlẹ̀ láwọn òfẹ́ mi, àti wọ́n bá láwọn òfẹ́ mi kí ẹ jẹ́ ń lọ wá pẹ̀lú Ọlọ́run, kí n ṣe kí ni, kí n fi kó wọ́n lẹ̀ fún wa. Kó o dẹ̀ ṣe bẹ́ẹ̀, kò bá ti pọ́n ọ lé púpọ̀ gan. Àmọ́ àmọ́ lágídí màá bá wọn wọ ọ ń wọ ọwọ́ gbó sì ní ẹ̀yìn ara ẹ̀ ní fi ń làgbẹ́. Ó rí gbogbo ẹ̀yìn rẹ̀ sì fi ń gbó. Àwọn èèyàn rẹ̀ ń sọ ní ẹ kò sí, kò nítumọ̀, kò sí kinní kan. Mú ní à ẹ̀kọ́ èyí tán lórí eégún lẹ́ẹ̀kan náà, kò tó nǹkan, kò tó nǹkan léegun fi ń bọ́ sí òhò. Ẹ gbọ́, kò tó nǹkan, kò nítumọ̀, ìní eégún fi ń bọ́ sí ìhòhò. Eléyìí jákò lára ẹ̀, ẹ sọ ọmọ kankan, kò nítumọ̀, kí náà ló bò. Èyí náà jákò bá, kò nítumọ̀, kí náà ló bò. Wàláhì, díẹ̀ díẹ̀, ìgbà tí eégún ọba yájú sí báyìí, yóò ìfowópamọ́ ti dè èèyàn ni. Ìwọ̀nba díẹ̀ tó kù náà, ó fẹ́ jákò. We gonna jubilate, we gonna celebrate. Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọlọ́run kò fi Islam Ògbómọ̀ṣọ́ láyà balẹ̀. Ọlọ́run kò fi bàbá ọba láyà balẹ̀. Gbogbo ẹ̀yin tá a jọ wò ó, ìlú tẹ́nì kọ̀ọ̀kan yín wà, Ọlọ́run ní jẹ́ erógun ń bẹ̀ o.
Bógun ò bá wọ Ògbómọ̀ṣọ́, bógun ò bá ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́, ogun ò ní ṣẹlẹ̀ nílùú tiyín náà. Ojú tẹ fi ń wò mí, Ọlọ́run ò ní fọ́ ojú náà. Àlùbáríkà nẹ́bì ní iwájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin jàmáà mi, ọpẹ́ ni kí ẹ jẹ́ ká jí ó pọ̀ lọ́rọ̀ wa. Ọpẹ́ ni kí ẹ jẹ́ ká jí ó pọ̀ lọ́rọ̀ wa. Látara ọpẹ́ yìí, òun náà ni àṣeyọrí wa ó fi dájú ní kíákíá. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Hasbunallahu wa ni'mal wakil. Wọ́n ń lérí, wọ́n láwọn ó bàjẹ́, wọ́n ń lérí, wọ́n láwọn ó túká, wọ́n ń lérí, wọ́n láwọn ó fọ́jú ẹ̀ pọ̀. A mọ̀ wípé ìlérí alágbàá, ìlérí tí wọ́n ń lé, ìlérí aláǹgbá tí bá ń lérí báyìí, tí bá ń lérí báyìí, ẹ̀rọ kò sí ní tí ó ṣe. Ewúrẹ́ ń fẹsẹ̀ halẹ̀ halẹ̀ níwájú olówó ẹ̀, ṣé yóò bu olówó ẹ̀ jẹ ni? Kò tó bẹ́ẹ̀ náà. So àwa mọ̀ pé kò sí ní tí ó ṣẹlẹ̀. Ọ̀fun ò lè fi ìrònú agbá l'Ògbómọ̀ṣọ́, torí wípé kí ni? Authority ó ju gbogbo yín lọ. Authority ó ju gbogbo yín lọ. So Ọlọ́run ò ní ba Ògbómọ̀ṣọ́ jẹ́. Ẹ̀yin bloggers wọn, ẹ lọ ṣe sùúrù. Àti Kàbí Sanra ni, àti Ṣèyí ọmọ Ògbómọ̀ṣọ́ ni, àti Àmọ̀tẹ́kùn ni, àti Saheed Shittu ni, àti oníyàwó mẹ́ta ni, àti ojúlówó ọmọ ọkọ Ògbómọ̀ṣọ́, ojúlówó ọmọ Yorùbá àbí nǹkan so ní Ìwó ni, àti Mufti Ìwó ni, àti ọ̀bọ èyí tó ń pè ní gorilla l'Ógbómọ̀ṣọ́ wa ń bí náà ni, àti tatu ní náà, gbogbo wọn pátápátá, sùúrù ní kẹ́ ẹ lọ ṣe. Èmi ń sọ, kò sí bí irú ẹ̀ ó ti ṣẹlẹ̀ sí èèyàn téyìn ò ní ṣe kíni, téyìn ò ní mira díẹ̀díẹ̀. Wàláì, kò sí bí ó ti ṣẹlẹ̀ sí èèyàn, ṣùgbọ́n fasọ́bùrù jẹ̀mílùn, sùúrù ní kí ẹ ṣe. Mẹ́yàn bá dúnbú ẹran kalẹ̀, ẹran tó lálàáfíà, ẹ wá gbọ̀bẹ̀ sí lọ́rùn, ẹ wá du, ẹ sọ pé bẹ́ẹ̀ ṣe dùn náà nípa èyí kó lára ẹ̀ kó sì kú bẹ́ẹ̀. Irọ́ o. Ẹ tún gbọ́dọ̀ ṣe kíni, ẹ gbọ́dọ̀ ṣe sùúrù kẹ kì í mọ́lẹ̀, so kí Kẹ́mi yẹn fi kó fi bọ́ kò ní ààrẹ. So sùúrù lẹ́sẹ̀, àmọ́ kó gbóná lára yín. Wàláhì, àmọ́ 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 ó gbóná lára yín gan. Àmọ́ ẹ̀yin náà ẹ fúnra yín ní sùúrù, ẹ sì wà sí sùúrù fúnra yín. Ẹ ní àgbémọ́ra, ẹ ní àtẹ̀mọ́ra, ẹ ní ìpamọ́ra. Iná la fi ń mọ mùsùlùmí òdodo, iná la fi ń mọ mùsùlùmí òdodo. So Ọlọ́run yóò fi òfò ra ẹ̀mí. Ọlọ́run yóò fi òfò ra ẹ̀mí. Ọlọ́run yóò fi òfò ra ẹ̀mí. Ẹ pẹ̀lẹ́, ẹ kú àtẹ̀mọ́ra, ẹ kú àtẹ̀mọ́ra. Allahu Akbar. Kíní yẹn ó lágbára, but n tó bá ti ṣẹlẹ̀, kò sọgbọ́n tí a fẹ́ dá sí iná ni a gbà náà ní sọ. Ọlọ́run kó ṣàánú wa. Àwa Imam Habibullah, the new chief imam of Ògbómọ̀ṣọ́ land, mo ṣàdúrà fún yín lánàá kí Olúwa kó bá yín gbé ẹrù náà. Ọlọ́run má jẹ́ ó rẹ̀ yín o, Ọlọ́run má jẹ́ ó sú yín o. Dákun Ọlọ́run, má sọ ọ́ di ẹrù fún yín. Àdúrà ńlá ni. Ọlọ́run má sọ ọ́ di ẹrù fún yín. Eléyìí tí ó ṣàṣìṣe, tí ìṣìṣe dé bá títí tí ọlá fi bọ́ kò lọ́wọ́ ẹ̀, èyí tó lásẹ̀ bọ́ kò lọ́wọ́ ẹ̀ yìí, nígbà wọ́n ṣàdúrà yẹn fún un lánàá, bàbá wa ìmáàmù àgbà ní Sùúrù Lérè, bàbá wa Adépọ̀jù, Zakariya wa Adépọ̀jù, bàbá ni wọ́n ṣàdúrà pé, ah, bàbá ìmáàmù, ẹrù ẹrù lẹrù yìí o, Ọlọ́run ọba yín gbé. Ah, kìí ṣẹrù, kìí ṣẹrù. Ìwọ náà ti wá mọ̀ báyìí nísìnyí pé ń ẹrù ni. Bàbá ìmáàmù tuntun jàre, Sheikh Habibullah, ẹ̀yin ni tiwa. Ẹrù náà, Ọlọ́run ọba yín gbé. Ọlọ́run ò lè ní sọ ọ́ di ẹrù fún yín. Ọlọ́run ò ní jẹ́ ẹ̀sìn sí níbẹ̀ ẹ̀ ní sísọ o, ẹ̀ ní sí wà wo. Ọlọ́run ò ní sọ yín di ẹni àná, ẹ̀ ní di ẹni ìsín, ẹni ẹ̀sìn, gẹ́gẹ́ bí àwọn tìṣáájú yìí. Ọlọ́run kó ṣàánú wa. Ọlọ́lá hawla wala quwwata. Kíní yẹn ó bá mi, ó bá mi, ó bá mi díẹ̀. Kọ́lọ́run kó bá wa bu òróró òtura sójú egbò yẹn. Azza salamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ẹ jẹ́ ń jẹ́ àtúgbọ́ lẹ́ẹ̀kan sí.
مدير المركز.
Ya mudir al-markaz.
الملايين حفظكم الله.
Mo rí post kan láàárọ̀ yìí, ẹni yẹn ó wá ṣe kí ni, ó post bàbá Sheikh Sauban. Ẹ má bínú pé mo ti sálámà, mo ti dágbére, mo tún wá wọlé padà. Ẹni yẹn post bàbá Sheikh Sauban àti bàbá Sheikh Adam. Ó wá ní, ah, ojúlówó ọmọ ọkọ Sheikh Adam ní. Ẹ bá mi bí wèrè tí ń sọ̀rọ̀ yẹn wípé bó o ní Sheikh Habib ṣe rí, ọmọ tó jọ dádì ẹ̀ pẹ̀lú gbogbo nǹkan, ó jọ wọ́n sùrọ́tàn, wọ́n jọ wọ́n ilman, wọ́n jọ wọ́n irfanan, wọ́n jọ wọ́n fasohan, gbogbo nǹkan náà fi jọ Sheikh Adam. Kọ́lọ́n kó ṣàánú wa. Àmọ́ wọ́n tún fẹ́ tọwọ́ bọ bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ibi tí wọ́n bá ti rí wípé àwọn ilé ìfẹ́ máa sọdọ́ báyìí, wọ́n á fẹ́ tọwọ́ bọ personality àárín yẹn láti dàbẹ̀ yẹn náà rú. Bí wọ́n ṣe ẹ́ẹ̀kẹ́ wọ́n ṣe da Ògbómọ̀ṣọ́ rú nù púpọ̀ lé nísìnyí. Kódà èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí ẹ bá ṣe wípé kí ló kọ ẹ̀, àánú Ọlọ́run àti bẹ́ẹ̀ lọ́hùn, wọ́n fẹ́ da àárín èmi àtàwọn àáfàá rú, àwọn àáfàá kan jẹ́ àwọn àáfàá mi, kódà wọ́n fẹ́ da àárín èmi àtàwọn òbí mi rú. Àmọ́ àwa gbọ́dọ̀ ṣe kí ni, a gbọ́dọ̀ ṣe làákàyè. A kò pé nílé Sheikh Ádámù náà àgbọ́yé ń bẹ fún wọn, wọ́n ṣe làákàyè jù yín lọ. Kò sẹ́ni tí ò mọ géèmù tẹ́ ń play. Ẹ̀yin túlùtúlù, túlétúlé, dàlúrú dàlúrú, ẹ má da àárín àwọn ọmọ bàbá Lágége rú. Gbogbo wọn ni wọ́n gbà pé wọ́n Sheikh Habibu bàbá àwọn ni. Ẹ rí ẹni tẹ́ gbé fọ́tò ẹ̀ síbẹ̀, ṣé ó sọ bá ní wọ́n fẹ́ sọ̀rọ̀ nǹkan ṣe àbí wọ́n ní bọ́dà mi Habibi, bí wọ́n ti máa ń sọ ọ́ nù. So kí wàá lè fẹ́ máa dára yín láàmú fún Ògbómọ̀ṣọ́ di jẹ̀dá bí nǹkan òun ló post ẹ̀ ẹ̀ ah, kíní kan kíní kan. Mo ní ẹ̀ abẹ́ ẹ̀wọ̀ àwọn ọmọ òfò, àwọn ọmọ àparò. So kò sí, kò sọ́gbọ́n ẹ̀, irú bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀, irú bẹ́ẹ̀ ó máa ṣẹlẹ̀. Gbogbo àwọn tẹ̀ àti Shehu Saubana ni, àti Shehu Ridwanu Lai ni, àti Shehu Jamaluddin ni, àti Sheikh Juma ni, àti Sheikh Adnanu ni, kí tú tatu ni o, gbogbo wọn yányá, gbogbo wọn yányá ni wọ́n ṣe kí ni, wọ́n sọ̀rẹ́ndà fún bàbá wa Mudirul Markaz OON. Wọ́n gbà pé òun náà ní number one Sheikh Adam. Ogun wọn gbà bẹ́ẹ̀, wọ́n lè fara mọ́ bẹ́ẹ̀. So kọ́lọ̀ kó jẹ́ kí ẹ̀mí bàbá Lágége tò ní kó gùn. Tẹ́mi wọ́n bá gùn títí tí wọ́n bá lọ, àwọn tó kù lẹ́yìn wọn àyẹn náà, ààyè wọn náà ni. So tó yá táwọn bá wá gbà ẹ̀yin wèrè, ẹ̀yin wèrè, ẹ̀yin túlétúlé, ẹ̀yin dalérú dalérú, tí wọ́n bá gbà yín láàyè kẹ́ bá ààyè yẹn jẹ́ ní tìtorí hatred tó fẹ́ máa gbìn sí wọn lọ́kàn, sí bọ̀dá wọn, sí bàbá wọn, sí àfà wọn, sí ọ̀gá wọn, sí aṣíwájú wọn, tí wọ́n bá ba síìtì yẹn jẹ́, ìgbà táwọn náà bá jókòó níbẹ̀, afàkùkọ́, àjókòó afàkùkọ́ anàró tán, ọwọ́ wa òtún àpò mọ́ ni yóò jẹ́. So ẹ̀yin ọmọ Sheikh Adam, ẹ má gbà fáwọn wèrè o. Ẹ̀yin ọmọ Àbálágége, ẹ má gbà fáwọn wèrè o. Ẹ má jẹ́ kí wọ́n wọ àárín yín o. Ẹ má jẹ́ kí wọ́n wọ àárín yín o. Ààyè bàbá yín ni Mudirul Markaz jókòó sí. Wọ́n dẹ̀ ń fi ìmà, wọ́n fi ń lo ààyè yẹn, wọ́n ń fi ìfarabalẹ̀, wọ́n fi ń lo ààyè, wọ́n fi ìpayà Ọlọ́run, wọ́n fi ń lo ààyè yẹn, wọ́n fi àìlójúkòkòrò, ìlárímójúmù sówó pé owó kéré, ìmọ̀ níká pàtàkì, gẹ́gẹ́ bí Sheikh Ádámù náà ti ṣe lánàá, wọ́n fi ń lo àyè. Tẹ́ ẹ bá wá gba àwọn ọmọ wèrè Ògbómọ̀ṣọ́, àwọn bloggers lè máa mú ọjà gbó, tẹ́ ẹ bá ilé gbà wọ́n láàyè kí wọ́n ba àga yẹn jẹ́ fún yín, ìgbà tẹ́yìn náà bá jókòó ńbẹ̀, yéè, ogun tẹ́yìn ó kojú. So mo fi ń gbẹ́rẹ́ pàkọ́ ni. Ọlọ́run má ba Markaz jẹ́. Bá ń kọrin fún Mùdírù gàrí tiẹ̀. Ìfẹ́ ayé gbogbo wa.
Ọlọ́run jọ mú nírú alágbàgbà bàbá rẹ̀. Ìmọ̀lọ́dún tó mọ́lẹ̀.
Bàbá sọ́mọ́ ẹ̀dùn láńkè.
Ọlọ́run bá wà dá ìfẹ́ ayé gbogbo wa. Ọlọ́run sọ
Ẹ bá mi sọ fún Ṣẹ̀kíyù Ṣítù, ẹni kó sún sẹ́yìn fọ́rọ̀ Ògbómọ̀ṣọ́, bí bẹ́ẹ̀ kọ́ yóò fẹnu fẹ́ ra bí abẹ̀bẹ̀.
وفي العلوم حبيب الله آدم مدير الفهوم.
Habibullah Adam Mudiruzul. Ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀, ẹ bá mi share rẹ̀. Ìfẹ́ ayé gbogbo wa. Hadha wa salamu alaikum wa rahmatullahi wa barakatuh.